Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ìwé Jòhánù orí 11. A sì ń ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tí Jésù Kristi sọ, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ nípa ìfẹ́ sí ọmọnìkejì àti àwọn àǹfààní tó wà níbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ wípé a lè ní oríṣiríṣi àwọn nǹkan nínú ayé wa tó jẹ́ pé a fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n tá à ní mọ̀ wípé nǹkan tó ń fìyà jẹ wá òun ni láti máa rìn nínú ìfẹ́, àìrìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Jésù sọ nípa eléyìí lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, nǹkan kan tó wà tí Jésù Kristi sọ wípé rírìn nínú ìfẹ́ tí ó ṣe fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ wípé tá a bá fẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹlòmíràn kó dán mọ́rán, kí ni nǹkan tá a ṣe ò ní wípé a ó rí i pé a mọ ẹni yẹn dáadáa. A ó rí i pé tẹ́ bá rí ọkọ àti aya ní ìsìn tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ra, nígbà tó bá yá, bí àwọn èdè àìyedè máa ń ṣẹlẹ̀, kò sígbà tí ò kì í ṣẹlẹ̀, kò sẹ́ni tí ò kì í ṣẹlẹ̀ sí. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì lè bínú, a lè rí aṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìyanra ẹni lódì, a máa rí nínú mọ̀lẹ́bí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ẹ rí i pé bọ́jọ́ bá ṣe ń gorí ọjọ́, tí ìgbéyàwó yẹn bá ṣe ń pẹ́ tó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mi ò sọ pé ní gbogbo ìgbà o, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, a ó rí i pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ lọ títí mọ́. Ṣé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Kì í ṣe pé bóyá wọ́n ti dàgbàsókè nìkan lóòótọ́, torí pé wọ́n ti dàgbàsókè, wọ́n ti mature, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n nǹkan tó tún wà ń bẹ̀ ò ní wípé wọ́n ti mọ ara wọn dáadáa ju ti tẹ́lẹ̀ lọ. Nítorí náà, ìgbà míì wà tó jẹ́ pé a lè rí ẹnìkan tó lè wà látòde tó lè wá sọ fún ìyáálé ilé wípé ọkọ rẹ wí báyìí. Ìyáálé ilé yẹn lè sọ pé rárá o, kò ń sọkọ mi lórí báyẹn o, nítorí pé kò kì í sọ̀rọ̀ báyẹn. A ó sì mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òótọ́ ni ìyáálé ilé yẹn ń sọ. Nítorí pé nǹkan tá a mọ̀ ni pé torí pé ó ti bá ọkọ rẹ̀ gbé ti pẹ́, nítorí náà ó mọ ọkọ rẹ̀ dáadáa, ó mọ nǹkan tó lè ṣe, ó mọ nǹkan tí ò lè ṣe, ó sì mọ ọ̀nà tí ó fi ṣe nǹkan kan tó bá fẹ́ ṣe nǹkan yẹn, ó mọ ọ̀nà tí ó fi sọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀. Ìdí ẹ̀ ni pé ó ti pẹ́ tí wọ́n ti ń bára wọn gbé. Nítorí náà, nǹkan tí ìbára ẹni gbé tàbí ìdàpọ̀, nǹkan tó máa ń mú wá, òun náà ni ó máa ń jẹ́ ká mọ̀, ó máa ń jẹ́ ká ní òye ẹni tá a bá ní ìdàpọ̀ pẹ̀lú. Nípa bẹ́ẹ̀, ó máa ń jẹ́ kí ìbáṣepọ̀ wa pẹ̀lú ẹni yẹn kó dán mọ́rán. Nítorí náà, a wá lè sọ wípé ẹ jẹ́ ká mú ìyẹn náà wá sínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. A jẹ́ pé tá a bá fẹ́ mọ Ọlọ́run dáadáa, kí ni nǹkan tá a ṣe òun ni wípé a ó rí i pé ìdàpọ̀ wa pẹ̀lú rẹ̀ ó dán mọ́rán. Nípa bẹ́ẹ̀, a ó bẹ̀rẹ̀ sí ní ìrírí nínú ìrìn àjò wa nínú ìgbàgbọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Jésù tiẹ̀ wá sọ gangan fún wa wípé tá a bá ń rìn nínú òfin òun, òun ni pé a ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. A ti sọ fún wa wípé láti lè rí pé a ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀, ìyẹn ni wípé à ń rìn pẹ̀lú rẹ̀, wípé a súnmọ́ dáadáa, a súnmọ́ pẹ́kípẹ́kí, ó ní pé kí a pa òfin òun mọ́, àbí? Ó wá sọ pé tá a bá pa òfin òun mọ́, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé a wà mọ òun dáadáa ju àwọn yòókù lọ tí wọn ò ṣe bẹ́ẹ̀. Ẹ já wo ìwé Jòhánù orí 14, Jòhánù orí 14 ẹsẹ̀ 21, John 14:21. Jésù ló ń sọ̀rọ̀ mi báyìí. Jésù ní ẹni tí ó bá lí òfin mi tí ó sì pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ṣé ẹ mọ̀ pé ó ti sọ eléyìí tẹ́lẹ̀? Tá a bá wo ibi tẹ́ a ti kọ́kọ́ kà nínú ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn, ìyẹn ni ẹsẹ̀ 15. Ẹsẹ̀ 15, ìyẹn ni John 14:15. Ó ní pé bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Nǹkan yẹn náà ni Jésù náà tó ń sún sọ ń bí báyìí wípé ẹni tó bá ní òfin òun, tó bá sì fẹ́ràn òun, yóò pa òfin òun mọ́. Àwa náà sì máa ń sọ gẹ́gẹ́ bí onígbàgbọ́ pé tálágbẹ̀dẹ bá ń lu orin lójú kan, ó fẹ́ mú nǹkan jáde ńbẹ̀ ni o. Ìyẹn ni pé tí Jésù bá ń sọ ní gbogbo ìgbà pé àmì wípé ẹ fẹ́ràn mi, òun ni pé ń pa òfin mi mọ́ o. A sì ti ṣàyẹ̀wò òfin ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́ ẹ̀kọ́ yìí fún bí ọjọ́ mélòó kan ní ìsìn. A ti ṣàyẹ̀wò òfin yẹn tó sọ fún wa wípé òfin rẹ̀ náà ni pé ká gbàgbọ́ nínú rẹ̀ kí a sì fẹ́ràn ọmọnìkejì. Nǹkan tó jẹ́ òfin Ọlọ́run nìyẹn. Nǹkan tí òfin tí Kristi ń tọ́ka sí nìyẹn. Jẹ́ ká wá tẹ̀síwájú nínú kíkà rẹ̀. Ó ní pé ẹni tí ó bá sì fẹ́ràn mi, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá. Ṣé ẹ rí ẹni tó bá fẹ́ràn mi yẹn? Ẹni tó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀ ní ká fi rọ́pò rẹ̀ nínú ọpọlọ wa. Torí pé tá a bá ń wò wípé ẹni tó bá fẹ́ràn Jésù, ó lè má ní túmọ̀ sí wa torí pé a kì í rí Jésù lójúkorojú. Nítorí náà gbogbo èèyàn ló lè sọ pé tí n bá rí lójúkorojú ni màá fẹ́ràn ẹ̀ náà, báwo mi ò sì ní fẹ́ràn Jésù.
Ṣùgbọ́n Jésù sọ pé "Mm-mm, rárá, kò sí nǹkan tó ń jẹ́ wípé èèyàn fẹ́ràn Jésù téèyàn bá fẹ́ràn ọmọnìkejì ẹ̀." Ó sọ pé àgàbàgebè ni. Nítorí náà a lè fi wípé èèyàn fẹ́ràn ọmọnìkejì, a lè fi rọ́pò nǹkan tí Jésù sọ mọ́ ẹ̀. Ìyẹn ni pé ẹni tó bá fẹ́ràn ọmọnìkejì, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi wá, èmi ó sì fẹ́ràn rẹ̀, èmi ó sì fi ara mi hàn fún un. Ó ní pé ẹni tó bá rìn nínú ìfẹ́, kí ni nǹkan tóun ó ṣe? Òun ó fi ara òun hàn fúnrú ẹni bẹ́ẹ̀. A lè kàkárò pé nǹkan tí Jésù ń sọ ni pé ìran yóò ṣe ẹni yẹn lójú, ẹni yẹn wà pé, ah, mo rí Jésù. Rárá, kì í ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ní I will love him, I will manifest myself to him. Nítorí náà kì í ṣe ìfarahàn nínú ẹ̀mí tàbí nípa ti ara ni Jésù ń sọ. Ó ń sọ nípa òye. Òye ìyẹn ni pé ó rìvíìlì ara rẹ̀, ó fi ara rẹ̀ hàn sí wa débi wípé a ó mọ̀ ju àwọn yòókù lọ. Nígbà tí mo bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí ní inú ẹ̀kọ́ pàtàkì yìí, mo ń sọ fún wa wípé àpẹẹrẹ tàbí àǹfààní tá a lè sọ wípé ó wà nínú kéèyàn mọ ẹnìkan ni wípé a mọ nǹkan tẹ́ni yẹn ó ṣe, a mọ bó ṣe máa ń sọ̀rọ̀, a ó sì mọ irú ìgbésẹ̀ tó máa ń gbé. Nítorí náà téèyàn bá mọ Ọlọ́run, kí ni nǹkan tẹ́ rò pé yóò ṣẹlẹ̀ sínú ayé wa? Ó ní a jẹ́ wípé yóò rọrùn fún wa láti rí ìdáhùn àdúrà gan gbà. Yóò rọrùn fún wa láti rí nǹkan tí à ń retí lọ́dọ̀ Ọlọ́run láti rí gbà. Ìdí ẹ̀ ò ní pé torí pé a mọ̀ ọ́n. Tí àwọn yòókù tí wọ́n bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run, tí àwọn yòókù tí wọ́n bá ń retí nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tí wọn ò mọ bọ́lọ́run ṣe máa ń ṣe, bọ́lọ́run ṣe máa ń sọ̀rọ̀, nítorí náà wọn kò ní lè dá wọn lójú pọ́lọ́run fẹ́ ṣe nǹkan yẹn. Ẹ sì mọ̀ pé téèyàn bá ń gbàdúrà tí ò dá yàn lójú pé nǹkan tí mò ń gbàdúrà fún yẹn, Ọlọ́run ó dá mi lójú pọ́lọ́run fẹ́ ṣe, àní lè ní ìgbàgbọ́ nínú àdúrà yẹn, àní lè gba àdúrà yẹn pẹ̀lú ìgbàgbọ́, nítorí pé kò dá wa lójú pọ́lọ́run fẹ́ ṣe. Bóò ni ó ṣe wá dá wa lójú? Nítorí pé a mọ̀ ọ́n. Díẹ̀ ni mo sọ pé tá a bá mọ̀ èèyàn, a mọ̀ irú ìgbésẹ̀ tó yẹ kẹ́ni yẹn gbé. Jésù wá sọ fún wa wípé ọ̀nà tá a fi mọ òun àti bàbá òun, òun ni wípé a ó rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ Bíbélì kan sí lórí eléyìí. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù kìíní, Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 8. Ó ní ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Ìyẹn kò tiẹ̀ wulẹ̀ nílò àlàyé lọ títí. Ó ní ẹni tí ò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run. Ìfẹ́ tó sì ń sọ ìṣẹ́ pé orí kẹrin la wà yìí nínú ìwé Jòhánù kìíní. Láti orí kìíní ló ti ń sọ nípa ìfẹ́ sí ọmọnìkejì. Nítorí náà, nígbà tó sọ pé ẹni tí ò bá ní ìfẹ́, nǹkan tó ń sọ ni pé ẹni tí ò bá ní ìfẹ́ sí ọmọnìkejì, ó ní kò mọ Ọlọ́run. Kò sí bó ṣe sọ wípé òun ti pẹ́ nínú ìjọ tó, kò sírú oyè tó gbà, kó ti gba evangelist, senior evangelist, senior apostle, superintendent, oríṣiríṣi àwọn orúkọ tó gùn, orúkọ ńláńlá kó ti gbà á nínú ìjọ. Bíbélì sọ pé tí ò bá ní ìfẹ́ sí ọmọnìkejì, kò ṣe kí ni o, kò mọ Ọlọ́run. Bó ó lè ti gbàgbọ́ kó ti pẹ́, kó pẹ́ bí ilẹ̀ Kénáánì, Bíbélì sọ pé kò ṣe kí ni o, kò mọ Ọlọ́run, nítorí pé kò ní ìfẹ́. Ẹ̀yin náà máa wò wípé ojú tọ́lọ́run fi ń worú àwọn nǹkan ìlélẹ̀. Ṣé ẹ mọ̀ pé tẹ́ bá fẹ́ mọ ojú tí èèyàn fi máa ń wo nǹkan ní ìsìn, ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹni, ẹ máa gbọ́ bẹ́ni yẹn ṣe máa ń sọ nípa irú nǹkan yẹn. Ẹ wò pé ìhà tẹ́ni ikọ̀ sí nǹkan lélẹ́yìí o, ojú tẹ́ni yẹn fi ń wo nǹkan ìlélẹ́yìí, torí pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípa ìfẹ́ ló jẹ́ ká mọ ìhà tí Ọlọ́run kọ sí rírìn nínú ìfẹ́. Tá a bá sì fojú kan náà wò, a jẹ́ wípé à ń sọ fún Ọlọ́run pé kò ṣe pàtàkì láti mọ̀ nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 09037